Ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ já tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tó ní í ṣe pẹ̀lú ilé ẹ̀kọ́ Bíbélì fún 100 ọjọ́. Nínú ẹ̀kọ́ tó kọjá, mo sọ fún wa wípé a ó bẹ̀rẹ̀ abala ẹ̀kọ́ mìíràn nínú ẹ̀kọ́ yìí tó ní í ṣe pẹ̀lú ṣíṣe àtìlẹ́yìn fún ìgbàgbọ́ wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á pè ní apologetics. Ìyẹn ni ṣíṣe ìdáhùn tàbí ṣíṣe àtìlẹ́yìn fún ìgbàgbọ́ wa. Nǹkan tí a fẹ́ fi bẹ̀rẹ̀ òun ni wípé mo fẹ́ ká mọ̀ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a ní ojúṣe láti ní òye nǹkan tí ìgbàgbọ́ wa jẹ́ àti láti lè dáhùn ìbéèrè nípa ìgbàgbọ́ wa. Láyé òde òní, nítorí ọ̀làjú, oríṣiríṣi àwọn ìbéèrè ni àwọn èèyàn ti ń béèrè tó sì yàtọ̀ sí àrú àwọn ìbéèrè tó jẹ́ wípé àwọn èèyàn máa ń ṣe alábàápàdé tí wọ́n kọ́kọ́ jẹ́ Kìrìsìtẹ́nì nígbà tí ìgbàgbọ́ bẹ̀rẹ̀ gangan, tó jẹ́ pé irú àwọn ìbéèrè tí wọ́n máa ń ṣalábàápàdé ó yàtọ̀ sí ìbéèrè ayé òde òní. Kì í ṣe wípé tayé òde òní le ju tìgbà yẹn lọ, ṣùgbọ́n àwọn ìbéèrè yẹn kàn yàtọ̀ síra wọn ni. Nítorí náà, àkókò kìíní tí mo fẹ́ kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ nínú ẹ̀kọ́ yìí òní pé a sọ wípé Kìrìsìtẹ́nì ní ojúṣe láti ṣàlàyé ìgbàgbọ́ rẹ̀, dáhùn àwọn ìbéèrè gẹ́gẹ́ bí agbára wa bá ṣe tó. Ẹ já wo ìwé Pétérù, ìwé Pétérù kínní, ìwé Pétérù kínní. Ẹ já wo Pétérù kínní orí 3 ẹsẹ̀ 15. Ó sọ fún wa, ó ní pé ṣùgbọ́n ẹ bọ̀wọ̀ fún Kristi bí Olúwa lọ́kàn yín, kí ẹ sì múra tán nígbà gbogbo láti dá olúkúlùkù lóhùn tí ń béèrè ìrètí tí ó ń bẹ nínú yín, ṣùgbọ́n pẹ̀lú ọkàn tútù àti ìbẹ̀rù. Ó ní pé wọ́n máa béèrè ìbéèrè lọ́wọ́ wa. Kò sí ẹnikẹ́ni tó gbàgbọ́, kò sí ẹnikẹ́ni tó wàásù ìhìnrere tó jẹ́ pé wọn ò béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀, àfi téèyàn bá wàásù ìhìnrere tòótọ́ ló kù. Jésù Kristi Olúwa wa gan, nígbà tó ń wàásù, tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ rẹ̀, wọ́n béèrè oríṣiríṣi àwọn ìbéèrè lọ́wọ́ rẹ̀. A ó sì rí i pé ìhà tó kọ sí ìbéèrè kò fi hàn wá wípé bóyá ó ń bínú sí àwọn tó béèrè ìbéèrè pé kí ló dé tá fi ń béèrè ìbéèrè, ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ mi àṣẹ ni, tí n bá ti sọ̀rọ̀ àṣẹ gùn ni. Jésù ò sọ bẹ́ẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà Jésù dáhùn àwọn ìbéèrè. Kì í wá ṣe gbogbo ìbéèrè náà ló dáhùn o. Àwọn ìbéèrè kan wà tí Jésù ò dáhùn. A ó débẹ̀, a ó sọ̀rọ̀ débẹ̀. Ìdí ẹ̀ tó máa ń fà tó yẹ pé Jésù Kristi tí ò fi ń dáhùn àwọn ìbéèrè kan àti irú ẹ̀kọ́ táwa náà lè kọ́ níbẹ̀. Torí pé tá a bá sọ wípé ká ṣetán láti dáhùn ìbéèrè fún àwọn tó bá béèrè nípa ìgbàgbọ́ wa lọ́wọ́ wa, kì í ṣe gbogbo ìbéèrè la lè dáhùn, kì í sì ṣe gbogbo ìbéèrè ló yẹ ká dáhùn. Ṣùgbọ́n bó o láṣẹ mọ irú ìbéèrè tó jẹ́ wípé kò yẹ ká dáhùn àti èyí tó yẹ ká dáhùn, nígbà tá a bá ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, a ó ṣe àgbéyẹ̀wò irú oríṣiríṣi àwọn ìbéèrè àti ìhà tó yẹ kí a kọ sí wọn. Ṣùgbọ́n ibi tá a dé yìí, nǹkan tá a fẹ́ sọ fún wa ni pé a fẹ́ tọ́ka sí nǹkan tí Pétérù sọ nínú ẹ̀písítélì rẹ̀ yìí tó sọ pé kí a múra tán láti dáhùn. Nítorí náà, tá a bá wo ẹsẹ̀ yẹn, ọ̀rọ̀ wo ló ṣe pàtàkì jù nínú ẹsẹ̀ tá a kà yẹn ní ìsìn? Òní múra, òní láti ṣe kí ni o, láti múra tán, láti múra tán. Ó ní ọ̀rọ̀ tó ṣe pàtàkì jùlọ nínú ibi tá a kà yẹn. Ó ní múra, múra tán. Kí ni ìtumọ̀ kéèyàn múra tán? Ó ń sọ fún wa wípé ní gbogbo ìgbà ó yẹ ká gbáradì, ká máa ṣe ìgbáradì láti dáhùn ìbéèrè. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nǹkan tí ó máa ń fà á tí àwọn oníwàásù kan tí ó jẹ́ wípé wọ́n máa ń jẹnu téèyàn bá béèrè àwọn ìbéèrè tó ta kókó lọ́wọ́ wọn, òun ni wípé wọn ò gbáradì, wọn ò múra tán. Bó o lè yan ṣe wá múra tán, òun náà ni nípa ṣíṣe àyẹ̀wò, títọpinpin ọ̀rọ̀ Ọlọ́run àti gbígbọ́ irú àwọn ẹ̀kọ́ tá à ń ṣe yìí. Nítorí pé nínú àwọn ẹ̀kọ́ tá à ń ṣe yìí, a ní í sá fún àwọn ìbéèrè. A ó gbèrò láti fa oríṣiríṣi àwọn ìbéèrè táwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. A ó gbèrò láti fà wọ́n jáde, láti mú wọn jáde. A ó sì fi ìdáhùn sí àwọn ìbéèrè yẹn. Ṣùgbọ́n nǹkan tí Bíbélì sọ fún wa ni pé gẹ́gẹ́ bí ẹni tó ń wàásù, a ní ojúṣe láti múra tán. Nítorí pé ìwàásù kì í kàn ṣe kéèkéèyàn máa pariwo, torí pé ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì, tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì tẹ́ bá sọ wípé ẹni báyìí, wípé kí ni iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, wọ́n á sọ pé olùkọ́ni ni, àìṣe olùkọ́ni Ọlọ́run gbélé lọ́wọ́. Kí ni ìdí ẹ̀ tán fi ń sọ bẹ́ẹ̀? Bóyá torí pé ẹni yẹn ń sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́kùtù. Tí wọ́n bá wá rí ẹni tó ń pariwo sọ̀rọ̀, tó ń pariwo, tó ń làágùn, wọ́n á ní iṣẹ́ olùkọ́ni o.
Wọ́n á ní iṣẹ́ ajíhìnrere, iṣẹ́ evangelist lọ́lọ́run gbélé lọ́wọ́. Kì í ṣe báyẹn la ṣe ń mọ̀ yàtọ̀ nínú iṣẹ́ ìhìnrere o. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé ẹni tó ń wàásù ìhìnrere, òun náà ní ojúṣe fún ìkọ́ni, nítorí pé ìwà nǹkan tá à ń pè ní ìwàásù ìhìnrere kì í ṣe béèyàn bá ṣe sọ̀rọ̀ sí ní ìyàtọ̀ nínú ìkọ́ni àti ìwàásù ìhìnrere. Ìyàtọ̀ nínú rẹ̀ ó ní nípa nǹkan tá a dájú lé tàbí tá a dojú kọ jù nínú ìwàásù, nínú irú ìwàásù tàbí ìkọ́ni kọ̀ọ̀kan. Kí ni ìdí ẹ̀ tá a fi ń sọ pé èèyàn ń wàásù ìhìnrere? Ó ní pé bóyá ìkọ́ni tó ń ṣe ó ní í ṣe pẹ̀lú ìgbàlà àtó tí ó jẹ́ ti àwọn ènìyàn tàbí ìràpadà tó jẹ́ ti àwọn ènìyàn nípasẹ̀ ikú àtàjíǹde Kristi. A wá sọ pé kí lẹni yẹn ń ṣe o? Ó ń kéde ìwàásù ìyìn rere. Ìyẹn ni ó ń ṣe ìkéde oore ọ̀fẹ́ tó wà nínú Kristi. Ṣùgbọ́n ẹni tó ń ṣe ìkọ́ni, ó lè ní oríṣiríṣi àwọn àkòrí ẹ̀kọ́ tí ó máa kọ́. Nítorí náà yóò farabalẹ̀, yóò ṣàtúpalẹ̀, yóò ṣe gbogbo ẹ̀ lórí oríṣiríṣi àwọn ẹ̀kọ́ láàfin sọ pé ó ń ṣe ìkọ́ni. Nítorí náà nǹkan tó jẹ́ kí n sọ gbogbo yẹn ni pé mo fẹ́ sọ fún wa wípé ẹni tó ń wàásù ìyìn rere náà, tó jẹ́ pé ó pe rẹ̀ ní evangelist àti ajíhìnrere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó gbọ́dọ̀ mọ̀ pé òun náà ní ojúṣe láti ṣàlàyé dáadáa. Ení èkejì, ó ní láti dáhùn àwọn ìbéèrè tí àwọn èèyàn bá béèrè lọ́wọ́ rẹ̀, torí pé tá a bá ń wàásù ìhìnrere, oríṣiríṣi àwọn èèyàn la máa bá pàdé. Á bá àwọn tó jẹ́ wípé inú ìdílé Kìrìsìtẹ́nì ni wọ́n bí wọn sí, á bá wọn pàdé. Àwọn tó jẹ́ wípé ẹlẹ́sìn mìíràn ni wọ́n, á ó bá wọn pàdé. Àwọn tó tiẹ̀ jẹ́ wípé àwọn ò tiẹ̀ gba nǹkan kan gbọ́ gan-an, a ó bá wọn pàdé. Ẹni tó kàwé, ẹni tí ò kàwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà gbogbo àwọn tá a sì ń sọ yìí, kì í ṣe irú ìbéèrè kan náà gbogbo wọn máa béèrè. Oríṣiríṣi ìbéèrè ni gbogbo wọn máa béèrè. Nítorí náà la fi gbọ́dọ̀ ní ìmọ̀ nípa ìgbàgbọ́ wa, kí ìgbàgbọ́ tàwa gan ó dá wa lójú. A sọ pé a ní ojúṣe láti fi ọgbọ́n ṣe àgbékalẹ̀ ìhìnrere Kristi. Ìgbà míì wà tó yẹ pé a máa ń rò wípé bóyá ìṣípayá nìkan la nílò láti ṣàgbékalẹ̀ ìhìnrere. Rárá, a nílò ọgbọ́n inú àtọgbọ́n orí náà láti ṣàgbékalẹ̀ ìhìnrere. Bó o láṣẹ rí, ẹ jẹ́ á wo ẹsẹ̀ Bíbélì lórí eléyìí. Ẹ jẹ́ á wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 17. Ìṣe àwọn Àpọ́stélì orí 17 yẹn ní orí 17. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 17 náà, ẹ̀yẹn ẹsẹ̀ 17 náà. Ó nítorí náà ó ń bá àwọn Júù fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ nínú sínágọ́gù àti àwọn olùfọkànsìn àti àwọn tí ó ń bá pàdé lọ́jà lójoojúmọ́. Pọ́ọ̀lù là ń sọ nípa rẹ̀ ńbẹ̀ yẹn. Bíbélì ń sọ wípé ó ń bá àwọn Júù, ó ń ṣe kíni, ó ń bá wọn fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀. Fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ yẹn, oríṣiríṣi nǹkan ló máa ń jẹyọ ńbẹ̀ o. Ìgbà míì wà tó jẹ́ pé àríyànjiyàn ó jẹyọ níbẹ̀. Ìgbà míì wà tó jẹ́ wípé ìdáhùn ìbéèrè ó jẹyọ níbẹ̀. Ìgbà míì wà tó jẹ́ pé àlàyé, àtúpalẹ̀, ìyànnànà, oríṣiríṣi àwọn nǹkan ni ó wà ńbẹ̀. Bíbélì sọ pé ó ń bá wọn fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀. Kì í ṣe gbogbo ìgbà náà ló jẹ́ pé bí èèyàn ṣe ń bá èèyàn sọ̀rọ̀ Ọlọ́run ni pé Olúwa wí, Olúwa wí pé. Ìgbà míì wà tó jẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà bá ṣe bá wọn sọ̀rọ̀ òun ni nípa fífọ̀rọ̀ wé ọ̀rọ̀, sísàlàyé dáadáa. Ẹ jẹ́ á tún wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 19 yẹn ní orí 19, orí 19. Á wo ẹsẹ̀ ìkẹjọ, ẹsẹ̀ ìkẹjọ. Ó ní nígbà tí ó sì wọ inú sínágọ́gù lọ, ó fi ìgboyà sọ̀rọ̀ lé oṣù 3. Ó ń fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀, ó sì ń yí wọn lọ́kàn padà sí nǹkan tí í ṣe ìjọba Ọlọ́run. Nítorí náà ó sọ, ẹ tún wo ọ̀rọ̀ tó lò ń bẹ̀ yẹn, ó ní pé ó ń fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀, ó ń fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀. Nítorí náà ara ọ̀nà téèyàn fi ń wàásù ìhìnrere Kristi lélẹ̀. Kókó mìíràn tá a tún fẹ́ mẹ́nubà ó ní pé a sọ pé kì í ṣe pé àwọn ènìyàn kì í ronú náà nígbà àtijọ́, nígbà tí wọ́n kọ Bíbélì àti nígbà tí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú Bíbélì tó ń ṣẹlẹ̀. Nǹkan tí mo fẹ́ fàyọ nínú kókó yẹn ni pé mo fẹ́ jẹ́ ká mọ̀ nǹkan kan pé ní ìsìn tá a bá mú Bíbélì, tá a bá ń ka Bíbélì, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àwọn èèyàn máa ń ròyìn pé Bíbélì tá ń kà yìí, torí pé ọ̀làjú ò tí ì dé nígbà tí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn àti àwọn nǹkan tí wọ́n kọ síbẹ̀ nígbà tí wọ́n kọ ni wípé wọn ìbá tí kọ báyẹn.
Nítorí náà ẹlòmíì ó rí bí ìwé ayé àtijọ́ wípé àwọn nǹkan tó ti lọ láyé àtijọ́, ayé ìgbà tó ti pẹ́, ẹ rí i pé tẹ́ bá kà á, àwọn nǹkan tó wà ń bẹ̀ wọn ò bá yé ìsìn mu rárá o, rárá. A máa ń rò wípé bóyá torí pé láyé ìgbà yẹn, torí pé kò sí ayé ìgbà tójú wà lójúgun ni, nítorí náà ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n sọ tó yẹ pé àwọn èèyàn ò béèrè lọ́wọ́ wọn, tó yẹ pé tó bá béèrè lọ́wọ́ wọn dáadáa ni wọn ò ní sọ bá yẹn rárá. Ẹ̀kọ́ òdì nìyẹn. Ẹ mọ̀ díẹ̀ ò ní wípé tá a bá wo Bíbélì dáadáa, ẹni tó bá máa ń ṣàkíyèsí nǹkan nínú Bíbélì yóò rí wípé kì í ṣayé ìsìn làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí wọ́n máa ṣe àtakò fún ìgbàgbọ́. Èkínní, kì í ṣayé ìsìn làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣiyèméjì nípa bóyá Ọlọ́run gan wà tọ̀bọ̀ Ọlọ́run ò sí. Kì í ṣayé ìsìn ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, nǹkan tó ti bẹ̀rẹ̀ tipẹ́ ni. Tá a bá tẹ́ bá tiẹ̀ fẹ́, tá a bá wò dáadáa, á rí i pé ìgbà kan wà tó jẹ́ rí pé ní ayé yìí ìjọba tó lágbára jù ní gbogbo ayé yìí ó ní ìjọba orílẹ̀-èdè tí wọ́n ń pè ní, ẹ jẹ́ kí n kọ́ fún wa, orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Greece. Greece ìyẹn ní ìjọba orílẹ̀-èdè Gíríìkì. Màá sọ díẹ̀ tí mo fi tọ́ka sí eléyìí. Ìdí ẹ̀ ni pé ṣé rí ní ayé àtijọ́ níbi ẹgbẹ̀rún ọdún 2 sí 3 sẹ́yìn ìní orílẹ̀-èdè yìí ti ní agbára. Nǹkan tó sì fà tí wọ́n fi lágbára ó ní wípé oríṣiríṣi àwọn èèyàn tó jẹ́ wípé orí wọn pé gidigidi gan, tí wọ́n ní àròjinlẹ̀, tí wọ́n sì kọ́ ẹ̀kọ́ ni wọ́n wà lórílẹ̀-èdè yẹn. Nítorí náà oríṣiríṣi àwọn nǹkan tá a mọ̀ sí ìmọ̀ lónìí tó jẹ́ pé wọ́n ń kọ́ ní àwọn ilé ìwé gíga, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí àṣẹ àgbékalẹ̀ nǹkan yẹn ní orílẹ̀-èdè Gíríìsì yìí ni láyé ìgbà yẹn. Ayé ìgbà tí gbogbo àwọn nǹkan yìí sì bẹ̀rẹ̀, ìgbàgbọ́ náà wà láyé ìgbà yẹn, ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ti wà láyé ìgbà tá à ń sọ yìí. Nítorí náà àwọn tí Pọ́ọ̀lù àti àwọn àpọ́sítélì yòókù tí wọ́n ṣe alábàápàdé nígbà tí wọ́n ń wàásù ìhìnrere kì í ṣàwọn tó rí wọn ò pé, kì í ṣàwọn tí ò lajú nípa wípé wọn ò láròjinlẹ̀, àwọn tó jẹ́ wípé wọ́n lajú dáadáa ni, àwọn tó jẹ́ wípé nǹkan tó jẹ́ bí ìmọ̀ bí òye ó ṣe pàtàkì sí wọn ni. Ẹ rí i pé ẹ̀yin tẹ́ ẹ bá lọ léèwé gíga, tẹ́ ẹ bá ṣe bóyá bí ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, gbogbo àwọn orúkọ tí wọ́n máa dá, àwọn orúkọ tí ò farajọ èdè òyìnbó tí wọ́n máa dá nínú gbogbo àwọn nǹkan tẹ́ ń kọ́, ẹ rí i pé àwọn orúkọ yẹn fẹ́ farajọ èdè Gíríkì. Ìdí ẹ̀ ni pé àwọn ìmọ̀, nǹkan tá à ń pè ní ìmọ̀ gangan lónìí, nínú àṣà àwọn Gíríkì yẹn ló ti bẹ̀rẹ̀. Nítorí náà kì í ṣe pé bóyá ìgbà tí wọ́n ń wàásù ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, tí wọ́n ń ṣèkéde ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, wípé àwọn èèyàn ò ní ìmọ̀ kankan gbà yẹn. Àwọn tí wọ́n tiẹ̀ ń wàásù fún nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ní ìmọ̀ ju àwọn àwa tá à ń gbé ayé ìsìn lọ. Nítorí náà ẹ jẹ́ àwọ̀ àpẹẹrẹ, ẹ jẹ́ kí n fi nǹkan yìí hàn wá, torí pé mi kì í fẹ́ ká kàn sọ̀rọ̀ látorí, mo fẹ́ ká máa mú un jáde nínú Bíbélì. Ẹ jẹ́ àwọ̀ ìwé ìṣe àwọn àpọ́stélì orí 17 yẹn náà, jẹ́ kí mo ti kọ́kọ́ ka orí 17 yẹn, ẹ jẹ́ á padà síbẹ̀, orí 17, ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ 18 yẹn ní ẹsẹ̀ 18. Ẹsẹ̀ 18, ó ní nínú àwọn Epikwiri pẹ̀lú àti àwọn ọlọ́gbọ́n Stoiki wọ́n kò tì í, àti àwọn kan ń wí pé kí ni aláhesọ yìí yóò rí wí? Àwọn mìíràn sì wí pé ó dàbí oníwàásù àjèjì òrìṣà, nítorí ó ń wàásù Jésù ohun àjíǹde fún wọn. Ẹ wo àwọn tí wọ́n kọ́ dárúkọ ńbẹ̀ yẹn, wọ́n ní àwọn Epikwiri, àwọn ọlọ́gbọ́n Stoiki, gbogbo àwọn tí wọ́n ń dárúkọ yẹn, àwọn tá a lè pè ní ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé láyé ìsìn ni, bíi pòfẹ́sọ̀, bíi dókítọ̀, bíi gbogbo ẹ̀ báyẹn ni àwọn tí wọ́n ń dárúkọ yẹn. Nítorí náà àárín wọn ni Paul ti bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere Kristi. Nítorí náà kì í ṣe pé wọ́n ń wàásù fún àwọn tó yẹ pé wọn ò ní ìmọ̀ láyé ìgbà yẹn. Nítorí náà nǹkan tá à ń dojúkọ lénìí nípa wípé ìmọ̀ ti gbòòrò sí, àwọn èèyàn sì ń béèrè àwọn ìbéèrè tó lágbára, àwọn ìbéèrè tó le, tó nira, tó jẹ́ bí ìpèníjà fún ìgbàgbọ́, kì í ṣe èsìn ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, látìgbà yẹn náà ló ti bẹ̀rẹ̀. Ìdí ẹ̀ tí mo fi ń sọ báyẹn ni pé a jẹ́ wípé ìhà tí àwọn àpọ́stélì Kristi Tí wọ́n kọ sírú àwọn ìbéèrè bẹ́ẹ̀, a lè wo káwa náà kọ irú ìhà bẹ́ẹ̀ sí. Ẹ jẹ́ ní tiẹ̀ tún á yà wá lẹ́nu pé kó tó di ìgbà yìí gan-an ni àwọn èèyàn ti máa ń ṣiyèméjì. Kì í ṣe èsìn làwọn èèyàn ẹ̀sẹ̀ ṣe ń ṣiyèméjì. Ìgbà míì wà tó jẹ́ pé a rí èèyàn kan tó jẹ́ pé bóyá inú ilé ìgbàgbọ́, inú mọ̀lẹ́bí ìgbàgbọ́ ni wọ́n bí sí. Mo rí ẹni bẹ́ẹ̀ lórí ayélujára tí nígbà tí mò ń wàásù ìrere Kristi lọ́jọ́ kan lórí ayélujára, ẹni yẹn wá fi kọ́mẹ̀ǹtì kan síbẹ̀. Ó ní wípé abọ̀rìṣà ní òun, ipò òun sì mọ̀ọ́mọ̀ yan ẹ̀sìn abọ̀rìṣà ni. Ó ní wípé mi ò lè mọ̀ nípa ìgbàgbọ́ ju òun lọ. Ó ní nítorí pé inú ìdílé tá a bí òun sí, bàbá òun àlùfáà oníwàásù ni, oníwàásù ìhìnrere ni, bíi pásítọ̀ ni bàbá òun. Wípé so láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé òun ń lòun ti wà nínú ìjọ, lòun sì dàgbàsókè nínú ìjọ. Ó lòun mọ̀ọ́mọ̀ yàn láti lọ sínú ẹ̀sìn àwọn ìṣẹ̀ṣe ní báyìí. Nítorí náà, nǹkan tírú ẹni bẹ́ẹ̀ ń rò àti àwọn mìíràn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ lónìí, ó ní wípé bóyá ojú ti là báyìí. Ẹ jẹ́ n sọ fún wa wípé kì í ṣe nǹkan àjèjì rárá. Àìgbàgbọ́ ó ti wà látìgbà tí ènìyàn ti wà láyé yìí, láìgbàgbọ́ ti wà. Kò ń ṣèní láwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń ṣiyèméjì pé bóyá kò tiẹ̀ sọ lọ́hùn. Ẹ já wo ìwé Sáàmù, ẹ já wo orin Dáfídì, orin Dáfídì orí 14 ẹsẹ̀ 1. Ó ní pé aṣiwèrè wílé ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí. Wọ́n bàjẹ́, wọ́n sì ń ṣe ìríra, kò sí ẹni tí ń ṣe rere. Ó ní aṣiwèrè wí ní ọkàn rẹ̀ pé Ọlọ́run ò sí. Ìyẹn ni pé kì í ṣe nǹkan àjèjì láti sọ pé Ọlọ́run ò sí. Kì í ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kì í ṣayé ìgbà tiwa ìlú ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ táwọn èèyàn máa sọ pé kò sọ́lọ́run. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́, agbàgbọ́ pé Ọlọ́run wà bí? Ṣùgbọ́n a ó ní bá a ṣe ń ṣàlàyé rẹ̀ náà fáwọn tó bá ń ṣiyèméjì lórí pé bóyá Ọlọ́run wà tàbí Ọlọ́run ò sí. Ẹ má jẹ́ ó jẹ́ ìyàlẹ́nu fún wa téèyàn kan bá sọ pé bóyá kò tiẹ̀ sọ Ọlọ́run, tàbí tó bá tiẹ̀ sọ pé kò tiẹ̀ sọ Ọlọ́run gan. Kì í ṣe wípé irú ẹni bẹ́ẹ̀ ó dédé ṣubú lulẹ̀ yóò kú lójijì rárá, kò ní rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n a lè fi pẹ̀lẹ́kùtù ṣàlàyé fún wọn, ṣùgbọ́n ó ní ọ̀nà béèyàn ṣe máa ń ṣàlàyé. Ara nǹkan tá a máa ṣàgbéyẹ̀wò rẹ̀ lábẹ́ abala tá a dé yìí nìyẹn tá a pè ní apologetics, nípa àtìlẹ́yìn fún ìgbàgbọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ á mú ní ṣísẹ̀ntẹ̀lé. Kókó mìíràn tá a tó fẹ́ mẹ́nubà ó ní pé Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ ṣọ́ra gẹ́gẹ́ bí onígbàgbọ́ náà, àwa náà gbọ́dọ̀ ṣọ́ra fún ẹ̀kọ́ àwọn alátakò tó máa ń dàbí nǹkan tó fọgbọ́n yọ. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà tó jẹ́ pé ó tako ìgbàgbọ́ wa. Ìgbà míì wà tó jẹ́ pé nínú ẹ̀sìn mìíràn láti rí àwọn ẹ̀kọ́ yẹn. Ìgbà míì wà tó jẹ́ pé lórí nínú ìrònú àwọn ènìyàn láti rí àwọn ẹ̀kọ́ yẹn. Ìgbà míì wà tó jẹ́ pé nílé ìwé láti bá irú àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀ pàdé, tó sì jẹ́ pé tá a bá ṣọ́ra, ẹ̀kọ́ yẹn ó lè gba ọkàn wa kó rinlẹ̀, kó gbilẹ̀ lọ́kàn wa, débi wípé yóò wá ṣe àtakò fún ìgbàgbọ́ wa. Ìgbàgbọ́ wa ò wá ní lágbára. Ìgbàgbọ́ wa á wá bẹ̀rẹ̀ sí í tiraka láti rí wípé a gbọ́ Ọlọ́run gbọ́ dáadáa gan, torí pé ó máa ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ gbà míì tó yẹ pé àwọn nǹkan kan wà tí wọ́n ti gbọ́ tó yẹ pé wọ́n lè máa rò nínú ìrònú wọn pé ah, kíní yìí bóyá òótọ́ sì ni o. Wọn wà ní fẹ́ sọ jáde nítorí pé àwọn èèyàn mọ̀ wọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́, tàbí kí bóyá torí pé ìdílé ìgbàgbọ́ ni wọ́n ti wá, ó ti lè jẹ́ pé bóyá àwọn òbí wọn gan bóyá oníwàásù ìrere ni wọ́n, nítorí náà wọn ò ní fẹ́ sọ̀rọ̀ síta. Ṣùgbọ́n àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké yóò wà nínú ìrònú wọn tó jẹ́ pé wọ́n máa ronú pé àbó òótọ́ ni kíní ìgan ni. Nítorí náà téèyàn bá ti ń fi ààyè fúnrú ìrònú bẹ́ẹ̀, nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé yóò jẹ́ kí ìgbàgbọ́ èèyàn kó di aláìlágbára débi wípé àwa nílè gba Ọlọ́run gbọ́. Ẹ máa rí wípé ẹni tó bá ti ń ṣe bẹ́ẹ̀, nígbà bá yá, àti gbàdúrà ó nira, àti ka Bíbélì ó nira, gbogbo nǹkan ni ó wà jẹ́ àfipáṣe. Nǹkan tó yẹ pé èèyàn ń fi ìdùnnú ṣe tẹ́lẹ̀, téèyàn ń fi orí wíwú ṣe tẹ́lẹ̀, yóò wá di àfipáṣe, yóò wá nira fún èèyàn nítorí pé àwọn èrò tó tako ìgbàgbọ́ wa wọ́n ti bẹ̀rẹ̀ sí gbilẹ̀ lọ́kàn wa. Ẹ jẹ́ á wo ìwé Kólósè orí 2, ìwé Kólósè orí 2, Ká wo ẹsẹ̀ 8. Ó ní ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe fi ìmọ̀ àti ẹ̀tàn asán dì yín ní ìgbèkùn gẹ́gẹ́ bí ìtàn ènìyàn, gẹ́gẹ́ bí ìpilẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ ayé tí kìí ṣe bíi ti Kristi. Ẹ wo nǹkan tó sọ pé a fi lè di èèyàn ní ìgbèkùn. Ṣùgbọ́n nǹkan tó wà nípa ìgbèkùn ni pé ìgbèkùn yìí dàbí ìgbèkùn, ó máa ń dàbí ìgbádùn ni tàbí kó dàbí nǹkan tó fọgbọ́n yọ, ṣùgbọ́n ìgbèkùn ni. Ẹ wá wò, ẹ wo nǹkan tó sọ, ó ní pé ká kíyèsára, ká má jẹ́ kí ẹnikẹ́ni kí ó fi ẹ̀tàn asán kó dì wá ní ìgbèkùn. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé a ṣalábàápàdé lórí ayélujára àwọn nǹkan ni o, àwọn ẹ̀kọ́ tá a ṣalábàápàdé lórí ayélujára, a ṣalábàápàdé nínú ilé ìwé, a ṣalábàápàdé nínú ẹ̀kọ́ táwa gan ń kọ́ gẹ́gẹ́ bí nǹkan tí a mọ̀, gẹ́gẹ́ bí iṣẹ́ tá a fẹ́ ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ wípé yóò dàbí nǹkan tó fọgbọ́n yọ, ṣùgbọ́n tó jẹ́ pé tá a bá fààyè gba àwọn nǹkan yẹn tó tako àwọn nǹkan tó tako ìgbàgbọ́ wa, mo ń sọ o, tá a bá fààyè gba nǹkan yẹn lọ́kàn wa, yóò sọ ìgbàgbọ́ wa di aláìlágbára. Nítorí náà, ẹ jẹ́ wá ṣàgbéyẹ̀wò àwọn ìpèníjà ayé òde òní. Àwọn ìpèníjà ayé òde òní. Ṣé mọ̀ yìí pé àwọn ìpèníjà sí ìgbàgbọ́ ní ayé òde òní, àwọn ìpèníjà ayé òde òní. Ǹjẹ́ ẹ mọ̀ wípé kò sí ìgbà téèyàn gbàgbọ́ nínú Kristi tí ò ní sí àwọn ìpèníjà tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́? Ní ìgbà ayé àwọn àpọ́stélì, irú ìpèníjà wo ló wọ́pọ̀? Ìpèníjà tó ní í ṣe pẹ̀lú inúnibíni. Ìyẹn ni pé wọ́n dojúkọ inúnibíni lọ́pọ̀lọpọ̀, àwọn àpọ́stélì Kristi. Láyé òde òní, ǹjẹ́ irú inúnibíni bẹ́ẹ̀ wà? Bẹ́ẹ̀ ni, ní àwọn ibì kan. Kì í ṣe gbogbo ibi téèyàn ti gbàgbọ́ nínú Kristi láyé òde òní ló ti ń dojúkọ irú inúnibíni tí àwọn àpọ́stélì Kristi tí wọ́n dojúkọ. Kì í ṣe gbogbo àwọn ibì kan wà tó yẹ pé àwọn èèyàn sì ń dojúkọ irú nǹkan bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo ibi gbogbo ní àgbáyé. Ṣùgbọ́n irú àwọn ìdojúkọ àwọn àti ìpèníjà tó lè jẹ́ kí èèyàn fẹ́ jáwọ́ kúrò nínú ìgbàgbọ́ rẹ̀, wọ́n wà náà ní sàkání wa lónìí. Wọ́n lè má jẹ́ inúnibíni, ṣùgbọ́n wọ́n máa ń wá gẹ́gẹ́ bí èrò ọkàn àti gẹ́gẹ́ bí òye àti ìmọ̀ tó tako ìgbàgbọ́, tó gbógun ti ìgbàgbọ́ ní ọkàn ènìyàn. Bí wọ́n ṣe máa ń wá nìyẹn. Ẹ jẹ́ á ṣe àgbéyẹ̀wò irú àwọn nǹkan báyìí. Èkíní ó ní pé a ní láti gbà wípé à ń dojúkọ àwọn ìpèníjà tó yàtọ̀ sí ìgbà tí àwọn àpọ́stélì. Èkíní ó ní àtakò sí ìgbàgbọ́ wa tó máa ń wá nípa ìdàgbàsókè ńlá tó ti bá ìmọ̀ ìjìnlẹ̀ láyé òde òní, ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì nípa pàápàá jùlọ. Àwọn ìgbà míì wà tó jẹ́ wípé àwọn nǹkan táwọn èèyàn ti rò láyé àtijọ́ wípé à nǹkan báyìí à lè ṣàlàyé ẹ o, nítorí náà Ọlọ́run ló wà nídìí ẹ̀, Ọlọ́run ló fà á. Nígbà tí ìmọ̀ bá gbé, tó bá gbé pẹ́ẹ́lí sí, tó bá gbé, tó bá gbòòrò sí, tí ìmọ̀ ga sí, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Àwọn ọ̀jọ̀gbọ́n àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lórí ọ̀rọ̀ sáyẹ́ǹsì wọ́n wá sọ wípé à nǹkan tẹ́ ń rò yẹn kọ́ bẹ́ẹ̀ ló kọ́ lórí o, kì í ṣe pé bóyá ẹ̀mí kan ló wà nídìí kínní yìí o, nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀. Wọ́n sì ṣàlàyé, wọ́n sì fi ìdánilójú sílẹ̀. Nítorí náà, irú àwọn nǹkan báyìí ó jẹ́ ìpèníjà fún ìgbàgbọ́. Kì í ṣe yẹn nìkan ló jẹ́ ìpèníjà fún ìgbàgbọ́ lénìí. Ẹ rí i pé nígbà ayé àwọn àpọ́stélì, nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ẹsẹ̀ bẹ̀rẹ̀, àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò tí ì ṣẹlẹ̀ ńgbà yẹn. Ọ̀kan nínú àwọn nǹkan tí ò tí ì ṣẹlẹ̀ ńgbà yẹn ni òwò ẹrú. Òwò ẹrú tó ṣẹlẹ̀ nílẹ̀ Áfíríkà tí àwọn òyìnbó wá tí wọ́n sì kó àwọn èèyàn lẹ́rú. Irú nǹkan bẹ́ẹ̀ ò tí ì ṣẹlẹ̀ nígbà yẹn. Nítorí náà, tí wọ́n bá ń wàásù ìhìnrere, kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ ò ń ṣe ìpèníjà tó jẹ́ pé wọ́n nílò láti dojúkọ. Ṣùgbọ́n ní ìsìn tá a bá ń wàásù ìhìnrere, inú ti ń bí àwọn èèyàn gangan sí ìgbàgbọ́. Àwọn kan wà tó pé nǹkan tó fa ìrònú wọn, tó fa àròjinlẹ̀ lọ́kàn wọn débi wípé wọ́n ń ṣe àtakò sí ìgbàgbọ́ lọ́kàn wọn, ó ní pé torí pé wọ́n mọ̀ nípa ìtàn, bóyá wọ́n gbọ́ nípa ẹ̀ ní tàbí àwọn náà kà nípa ẹ̀, Wọ́n mọ̀ nípa òwò ẹrú tó ti lọ ṣáájú. Nítorí náà, nǹkan tó jẹ́ ìgbàgbọ́ lọ́kàn wọn ni pé, ìgbàgbọ́ yìí wọ́n fi kó àwọn bàbá wa lẹ́rú ni. Nítorí náà, ṣé nígbà tí wọ́n bá tó wá fi ìgbàgbọ́ yìí kó àwọn bàbá wa lẹ́rú láyé òde òní, sáwa náà tó wá gbà kí wọ́n tó fi ìgbàgbọ́ yìí náà kó àwa náà lọ́pọlọ lọ ni? Nítorí nǹkan bẹ́ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe àtakò sí ìgbàgbọ́ lọ́kàn wọn. Irú àwọn èrò bẹ́ẹ̀ kì í ṣe nǹkan tó yẹ ká fọwọ́ rọ́ sẹ́yìn, àfi tá a bá fẹ́ wàásù ìhìnrere lókù. Tó bá pa fẹ́ wàásù ìhìnrere ní tòótọ́, a gbọ́dọ̀ fọwọ́ rọ́ sẹ́yìn. A gbọ́dọ̀ mọ ọ̀nà tá a fi ṣàlàyé wípé kì í ṣe Jésù tàbí ìhìnrere rẹ̀ ló wà lẹ́yìn òwò ẹrú ṣíṣe. Ṣùgbọ́n àlàyé ọjọ́ mi nìyẹn, kì í ṣe èròǹgbà mi láti ṣàlàyé nǹkan yẹn nínú ẹ̀kọ́ tòní. Nǹkan tí mo kàn fẹ́ fi yé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni pé ara nǹkan tó fà á táwọn èèyàn ní lọ́kàn wọn ò ní pé wọn ò rí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí nǹkan tó ní í ṣe pẹ̀lú àwọn. Wọ́n á rí gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ wípé bóyá ó jẹ́ ọgbọ́n táwọn òyìnbó lò láti kó àwọn ènìyàn lẹ́rú. Ìgbà míì wà tó jẹ́ wípé oríṣiríṣi ẹ̀tàn ní Sàtánì fi máa ń lo kinní yẹn láti fi tan àwọn ènìyàn. Mo ti gbọ́ táwọn ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti sọ wípé ìdí ẹ̀ tí wọ́n fi kọ Bíbélì ó ní pé wọ́n kọ Bíbélì láti lè kó wa lẹ́rú. Ìgbà míì wà tó jẹ́ pé wọ́n ó tọ́ka sí ìwé Éfésù orí 6 níbi tí Bíbélì ti sọ wípé àkí àwọn ẹrú kí wọ́n ó gbọ́ràn sí àwọn Olúwa wọn, wípé torí pé àwọn òyìnbó ń wá ọ̀nà tí wọ́n ó fi fi nǹkan yẹn ṣe ìṣàkóso wa, wípé nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ wípé wọ́n kúkú gbé Bíbélì lé wa lọ́wọ́ ká máa kà, wípé tá wọ́n mọ̀ pé tá a bá ti kà, tá a bá ti rí wípé ojúṣe ẹrú ò ní láti gbọ́ràn sí Olúwa wọn lẹ́nu, wípé a ní béèrè ìbéèrè kankan, a kàn máa tẹ̀lé àwọn bí àgùntàn ni. Kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Ẹ jẹ́ ní tiẹ̀ sọ fún wa wípé ẹ̀tàn èṣù pátápátá ni. Bó o lè yẹn ṣe lè gbàgbọ́ wípé wọ́n kọ Bíbélì láti kó wa lẹ́rú ni, níwọ̀n ìgbà tó jẹ́ wípé ìgbà wo lòwò ẹrú bẹ̀rẹ̀? Ṣebí kò tí ì pè bí 300 tàbí 200 ọdún gan tá a lè sọ pé òwò ẹrú bẹ̀rẹ̀ ní Áfíríkà. Ṣé a wàá fìyẹn wé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì àti Bíbélì tó ti wà nílẹ̀ gẹ́gẹ́ bí 2,000 ọdún kí nǹkan yẹn tó ṣẹlẹ̀? Nítorí náà, ìgbà tó jẹ́ pé ìgbà tí wọ́n kọ àwọn nǹkan tó wà nínú Bíbélì, ìgbà tó jẹ́ pé àwọn òyìnbó tá à ń sọ ìgbọ́n ò tiẹ̀ mọ̀ pa wa pé èèyàn dúdú wà ní Áfíríkà ni, ìgbà tó jẹ́ pé wọn ò mọ̀ pé ẹnikẹ́ni dàbí àwọn baba ńlá baba wa ni. Nítorí náà, ẹ jẹ́ kí n jẹ́ ká mọ̀ wípé wọn ò kọ́ nítorí wa, àti wípé kì í sáwọn òyìnbó gan ló kọ Bíbélì. Àwọn náà gbà á nítorí pé wọ́n gbàgbọ́ nínú Kristi, wọ́n sì ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì sì tàn kálẹ̀ dọ́dọ̀ wọn. Nǹkan táwọn náà fi tẹ́wọ́ gbà nìyẹn. Àti wípé àwọn tó tẹ́wọ́ gbà, àwọn òyìnbó tó tẹ́wọ́ gbà ìhìnrere Kristi, kì í ṣe pé àwọn náà ò ní òrìṣà táwọn náà ń sìn tẹ́lẹ̀. Gbogbo wọn, kò síbi tí wọ́n ti bọ̀rìṣà. Ẹ jẹ́ kí n jẹ́ ká mọ̀ nǹkan kan wípé ìbọ̀rìṣà yìí ṣe nǹkan tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú àwa gangan gẹ́gẹ́ bí Yorùbá tàbí gẹ́gẹ́ bí èèyàn dúdú. Ìbọ̀rìṣà ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn pátápátá lágbàáyé ni. Kò sí ibi kankan tẹ́ ẹ lè rí lágbàáyé tó jẹ́ pé ìtàn wọn ò ní í ṣe pẹ̀lú ìbọ̀rìṣà nígbà kan tàbí òmíràn. Tẹ́ ẹ bá ṣàgbéyẹ̀wò ìtàn wọn dáadáa, ẹ rí i pé àwọn bàbá wọn náà ti bọ̀rìṣà rí. Nítorí náà, tá a bá ń sọ wípé kí ló táwa ń kọ àṣà tiwa sílẹ̀, tá a wá lọ tẹ́wọ́ gba àṣà àwọn òyìnbó, ìbọ̀rìṣà iṣẹ́ àṣà wa. Nǹkan tó bá mú wa sọ yí pé ìbọ̀rìṣà ní àṣà wa, òun náà ni ó mú òyìnbó àti àwọn aláwọ̀ mìíràn láti sọ wípé ìbọ̀rìṣà pé àṣà tàwọn náà ni, nítorí pé àwọn bàbá tàwọn náà bọ̀rìṣà. Nítorí náà, àwọn tó gbàgbọ́ nínú Kristi, nígbà tí wọ́n gbàgbọ́ nínú Kristi, ipò tí àwa náà wà ńlá wọn náà wà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ara ìmọ̀ mìíràn táwọn èèyàn tó ń kọ́ nílé ìwé tó ń jẹ́ kí wọ́n ní èrò tó tún tako ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tàbí nǹkan tí Bíbélì kọ́, ó ní nínú ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì wọ́n ń pè ní bíi ètò tàbí ẹ̀kọ́ sọ̀bọ́dẹ̀nìyàn, wọ́n ń pè ní evolution theory. Bó sì dàbí ìgbà pé kì í ṣe nǹkan bàbàrà, ara nǹkan tó jẹ́ wípé ó gba ọkàn ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ àwọn ọmọdé láyé òde òní, ó ní nǹkan yẹn tí ó sì jẹ́ kí ìgbàgbọ́ wọn kí ó di aláìlágbára. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Òní pé sẹ́mi pé tá a bá fẹ́ wàásù ìrere Kristi tàbí tá a bá fẹ́ sọ fáwọn èèyàn nípa Ọlọ́run, a sọ wípé òun ló dá wa, òun ni ẹlẹ́dàá, a ó tọ́ka sí Bíbélì, a ó tọ́ka síbi tọ́lọ́run ti dá ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àlàyé yẹn ó jẹ́ nǹkan táwọn èèyàn máa ń tẹ́wọ́ gbà ní ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé yìí. Ṣùgbọ́n nígbà tó yá, tí ìmọ̀ gbòòrò sí, tí ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì Tí wọ́n bẹ̀rẹ̀ sí í sọ wípé kì í ṣe Ọlọ́run ló dá èèyàn, wípé ènìyàn ó wá láti àwọn ara àwọn ẹranko kan tẹ́lẹ̀ tó jẹ́ wípé àwọn fẹ́ di wọ́n dàbí afarajọ ènìyàn, wípé àwọn ẹranko yẹn nígbà ọjọ́ pẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí í yí padà díẹ̀ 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 tí wọ́n fi di ènìyàn. Bẹ́ẹ̀ ṣe lè rò pé bóyá nǹkan tí ò fọgbọ́n yọ ni, nǹkan tó jẹ́ wípé ó jẹ́ nǹkan tí ó sọ ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ di aláìlágbára lónìí nìyẹn o. Nítorí náà, ara àwọn nǹkan tó jẹ́ wípé à ń kojú nìyẹn gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ẹni tó ń wàásù ìhìnrere Kristi. Ẹni tó bá ń wàásù ìhìnrere Kristi, bóyá ilẹ̀ adúláwọ̀ ni o tàbí lókè òkun, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwọn ọmọdé bá fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ wa, torí pé wọ́n wà nílé ìwé, wọ́n sì ń kọ́ wọn láwọn nǹkan wọ̀nyí, wọ́n ó mẹ́nu barú nǹkan bẹ́ẹ̀, wọ́n sọ wípé nǹkan yìí báyìí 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 báyìí, kí lẹ rò nípa rẹ̀? Tó sì jẹ́ wípé kì í ṣe nǹkan tó jẹ́ wípé bóyá àwọn onímọ̀ ìjìnlẹ̀ bíi mélòó kan ni wọ́n sọ, nǹkan tó jẹ́ pé gbogbo àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì tí wọ́n gbàgbọ́ nù rẹ̀ ní lágbàáyé. Nítorí náà, arú àwọn nǹkan bẹ́ẹ̀, àwọn nǹkan tó ń ṣe àtakò ìgbàgbọ́ tí ò ní jẹ́ kí wọ́n rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹlẹ́dàá, tí ò tiẹ̀ ní jẹ́ kí wọ́n gbàgbọ́ pé Ọlọ́run wà ní. Gbogbo àwọn ìpèníjà yìí ó jẹ́ nǹkan tá à ń dojúkọ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Bá a bá ṣe ń tẹ̀síwájú náà ẹ̀kọ́ yìí, sẹ́wọ̀n pé a ṣe bẹ̀rẹ̀ abala yìí ni, à ń ṣàgbékalẹ̀ àwọn ìbéèrè tó wà ńlẹ̀ tó jẹ́ wípé a ó tẹ̀síwájú láti máa dáhùn bí ọjọ́ bá ṣe ń gorí ọjọ́ ní orí ẹ̀kọ́ yìí ni. Jésù Kristi ní á ràn wá lọ́wọ́. Jésù lolúwa. Àmín.